Bọ̀ mo fẹ́ gbé báàgì tó máa gbà sí mi. Káàṣì ni ó ti dà.
Gaishe ka mai girma shi ma gari. Gaishe ka dan amana gari. An gaishe ka bi gore dan bawa dan bawa Allah. An gaishe ka na gode bi gore dan bawa dan bawa Allah. Gyara gaba. Bare bare. Gyara. Bare bare. Gyara gaba.
Bàbá wa Sàrùdín Sàlàudín tí wọ́n sojú gómìnà wọn àwọn náà gbé bí. Bàbá Adékúnlẹ̀ ọ̀nà ní sojú gómìnà. Bàbá Adéṣekáwọ́ gómìnà. Bàbá Sàrùdín Sàlàudín bàbá wa ẹsẹ̀ religion lámì ìkórè Buhari.
Alhaji Sàrùdín
Àti bẹ̀rẹ̀ sí gba owó láàbùkà. Náà láyà lọ kalẹ̀.
Haka ne. Haka ne. Gaishe ka Dr. Alhaji Murtala.
Wọ́n dá ọkọ̀ gbà owó gómìnà ni. Owó gómìnà ni.
Haka ne.
Ẹ̀ fẹ́ 50 million.
Gaishe ka Sadaunan gari. An gaishe ka Sadaunan gari. Aje kwakwa. Bare bare. An gaishe ki. An gaishe ki Ummul Mu'minat gbogbo Ọ̀yọ́. Bare bare. Wọ́n lè fún ọmọ sálẹ̀ sálẹ̀.